Atọ́nà ilẹ̀ Oòduà tó tún jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tí a wà yìí, Olóyè Bọ̀dé Ìbíyínká George, ó mà ti sọ̀rọ̀ lórí àwọn tó ń ṣẹlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní agbo òṣèlú. Bẹ́ẹ̀ ló tún fi ẹ̀sùn tó fi kan obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, wípé pẹ̀lú bí ìnira bó ṣe mú àwọn ọmọ Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń jìyà jìyà mọ́pọ̀mọ́pọ́n méjì báyìí, ó ní ìgbésẹ̀ àti ìwà tí ìyàwó Tinubu tó gbé àti ìwà tó hù, ó ní ó máa fi hàn bí ẹni tí kò bìkítà, tí kò sì náání àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí Olóyè Bọ̀dé George tó máa ń fi gbogbo ìgbà tako ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú àtẹ̀jáde tó fi síta ló mà ti jẹ́ kó di mọ̀ wípé ó jẹ́ nǹkan kàyéfì àti ìyàlẹ́nu ńlá wípé lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà nínú ìlàkọjá, tí àti jẹ oúnjẹ mẹ́ta lójúmọ́ tó nira fáwọn mẹ̀kúnnù, tó sì jẹ́ pé ayé ọ̀pọ̀ mẹ̀kúnnù ló ti fẹ́ bàjẹ́ nípa ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà, ó ló jẹ́ ìyàlẹ́nu pé lóṣù kẹsàn-án ọdún tó kọjá, September 2025, tí ayẹyẹ ọjọ́ ìbí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ìyàwó Tinubu, tó wáyé, ó ló jẹ́ kàyéfì pé owó ni ìyàwó Tinubu mà tó ń tọrọ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, ìpè dípò tí wọn yóò fi lọ́ọ́ máa ná owó fi polongo láti kí òun kú ọjọ́ ìbí, níṣe nìkan máa dá owó náà sínú àkáǹtì tó fi síta, nítorí pé ó lóun fẹ́ fi owó náà, òun fẹ́ fi kọ́ ilé ìkàwé Nàìjíríà, ìyún National Library tó dẹnu kọlẹ̀, nítorí ìfẹ́ òun sí ìwé kíkà àti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olóyè Bọ̀dé George ní ọ̀rọ̀ yìí ó lọ́rọ̀ rírùn tó máa ba òun nínú jẹ́ gidi ni. Ó ní kí ló dé tó jẹ́ pé wọ́n gbé ẹṣin síwájú kẹ̀kẹ́ lásìkò tí orílẹ̀‐èdè Nàìjíríà wà nínú làkọjá báyìí? Olóyè Bọ̀dé George jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí ebi ṣe ń pọmọ Nàìjíríà, ó ní ṣèbí n tó yẹ kí ìyàwó Tinubu kó wọ̀nà àbáyọ sí nìyẹn, dípò ọ̀rọ̀ ilé ìkàwé tí ó ń gba owó jọ fún láti kọ́, èyí tó ní àwọn ò mọ ibi tán bá dé dàsìkò yìí, tó sì jẹ́ kó di mọ̀ pé ebi ò kí ń wọnú kọ̀rọ̀ míì wọ ọ̀rọ̀ ibi tó ń pa ọmọ Nàìjíríà ń lọ yẹ kí ìyàwó Tinubu kọ́kọ́ wá kó tètè wá nǹkan ṣe sí. Bákan náà, Olóyè Bọ̀dé George wà tó dúró, ó tún sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ wípé wọ́n ti ń wọ̀ ọ̀nà bó ṣe fẹ́ pa ètò ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún democracy. Ó jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe ń dúnkokò mọ́ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, méjì tán dúró ṣinṣin sínú ẹgbẹ́ náà, ó lè léwu fún democracy. Ó ní bá ṣe ń gbógun ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, àti gómìnà ìpínlẹ̀ Bauchi, ọlọ́lá jùlọ Bala Muhammed, ó ní kì í ṣe nǹkan tó dára fún ètò ìjọba àwarawa, ìyún democracy, lórílẹ̀‐èdè Nàìjíríà.